إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àdápadà orí ìkẹ́ ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá ẹnìkọ̀ọ̀kan wa gbé.
Àmín.
A kí àwọn tí ó pinlẹ̀ ojúlé iṣẹ́ tí à ń bẹnú ẹ̀ yìí, àwọn tó pinlẹ̀ Sunna TV tí à ń bẹnú ẹ̀ yìí, látòrí àwọn bróda wa Abdulrazak Seifu Zakaria, bróda wa Musa Seifu Zakaria àti bróda wa Yakub Seifu Zakaria, kí Ọlọ́run kí ó san gbogbo wọn ní ẹ̀san rere.
Àmín.
Kọ́lọ́run mọ́sálàyé dúró tì wọ́n láyé àti ní gbangba alkiyama.
Àmín. Àmín.
Kọ́lọ́run jẹ́ kí wọ́n rí ẹ̀san yẹn láyé ń bí àti ní gbangba alkiyama.
Àmín.
Ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run.
Àmín.
Lẹ́yìn eléyìí, a nígbàgbé àwọn àfáà wa Maali Dr. Abdulrahim Sheikh Thani, kí Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rere.
Àmín.
Àwọn náà ni wọ́n jẹ́ aṣíwájú ní ojúléeṣẹ́ tá ń bẹ yìí, kí Ọlọ́run kó san wọ́n lẹ́san rere.
Àmín.
Kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́ o.
Àmín.
Àlékún àlàáfíà, àjíǹde ara kọ́lọ́run jẹ́ ọmọ jẹ́.
Àmín.
Ọlá ìní kú Ọlọ́run.
Àmín.
Ọlá ilaha illallah.
Àmín.
Lẹ́yìn náà, a kí gbogbo àwa náà tí à ń gbọ́ wa àti àwa náà tí à ń rí wa, kí Ọlọ́run kí ó dúró tẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí gbogbo ohun tá à ń wí yìí àtàwa tá à ń gbọ́, kọ́lọ́run jẹ́ ó ṣe gbogbo wa láǹfààní níhìn ayé àti ní gbangba alkiyama.
Àmín. Àmín.
Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run.
Àmín.
A kí gbogbo àwọn àlùfáà wa látòkè délẹ̀, àwọn àlùfáà wa tí a jẹ àǹfààní mímọ̀ lẹ́nu wọn, gbogbo wọn náà ni a kí. Àwọn àlùfáà wa tó já sí pé a kọ́ mímọ̀ látọ̀dọ̀ wọn, a kí àwọn náà, a tọrọ fún wọn. Àwọn tó ti wà lálùkìyámọ̀ nínú wọn, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí ìkẹ́ ti alkìyámọ̀ kó máa jẹ́ tiwọn.
Àmín.
Àwọn tí wọ́n ń bẹ láyé nù wọn, ìkẹ́ tayé, àánú tí Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn.
Àmín.
Ọlá ìníkó Ọlọ́run, ọlá la ilaha illallah.
Àmín.
Àwọn òbí wa náà pátápátá náà ni a kí, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run.
Àmín.
Lónìí, n tí a mú wá fúnra wa, òun náà ni nípa alwara'ul kadhib wat-tadayyunul maghshush. Kí là ń pè bẹ́ẹ̀? Òun náà ni ìpáyà Ọlọ́run, ìráyésá, dídúró ti Ọlọ́run ti irọ́, èyí tó rò pọ̀ mọ́rọ́. Torí pé ẹlòmíì á mọ̀ ṣe kí ni, yóò dúró ní dúró bíi pé èèyàn ó mọ̀ rí ní rí pé èèyàn gidi ni, èèyàn ó mọ̀ rí ní rí pé ẹni Ọlọ́run ni, tó já sí pé kì í ṣe ẹni Ọlọ́run dínú, ń ṣe ẹni Ọlọ́run ní gbangba ni, àmọ́ kò dénú. Kí Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Nípa ń tá bára wa sọ lónìí nìyẹn, kí ni àwọn aburú tí ń bẹ fún kínní láwùjọ wa, àti pé ewu wo ló ní láwùjọ wa, lára fámìlì ni o, lára aládùúgbò ni o, lára ìlú ni o, lára tẹ̀gbọ́ntàbúrò ni o, lára ọkọ sáya ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ewu wo ló ní? Ewu tó ní pọ̀, ewu tó ní ó ṣe kí ni, ó pọ̀. Kéèyàn mọ̀ ríra ẹ̀ ní rí pé ẹni Ọlọ́run ni mí, tó ìjá sí pé kò sẹ́ni Ọlọ́run bẹ́ẹ̀. Ń ṣe ìfi ẹni ìjẹ́ni Ọlọ́run tí ń sọ yẹn, ń fi ń ṣe ìtìkáàdù fúrúsọ̀, ń ṣe kí ni, fi ń profite ni láti mọ ṣe, láti mọ dáwọn ara tó fẹ́ dá. Ń pèrè ẹ̀ lẹ́ni Ọlọ́run tó ìjá sí pé ẹ bá zìnà lọ́dọ̀ ẹ̀ tí ó mọ̀ ṣe zìnà. Ń pèrè ẹ̀ lẹ́ni Ọlọ́run tí ó mọ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run ní gbangba tí gbogbo èèyàn ó mọ̀ rí, tó já sí pé alábòsí ni tí ó mọ̀ jalè.
Ń pera ẹ̀ ní ẹni Ọlọ́run tí ó sì mọ́ parọ́, tó yá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kàbáyìrì zònú gbogbo ẹ̀ ló ti pèsè lára, àmọ́ sùkù tí ń pera ní kíni o, nítorí pera ẹ̀ ní ẹni Ọlọ́run, tó ìjá sí pé ẹni tí a mọ̀ lẹ́ni Ọlọ́run ń máa ń jìnnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá báyìí ni. Torí pé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim, alladhina yajtanibuna kaba'iral ithmi wal fawahisha illa al-lamam. Àwọn tí wọ́n jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńláńláńlá tó já sí pé àwọn èyí tí ó já sí pé a lè ṣe ká mọ́ gbà lẹ́ṣẹ̀, ìyẹn nìkan ni ẹ bá lè rọwọ́ wọn. Òun náà ni àwọn tó ń pè ní lamam, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó já sí pé èèyàn ò lè ṣe kó mọ́, nítorí pé èèyàn ò lè mọ́ rìn kó má ṣe kíni kiri mọ́mì, èèyàn ò lè mọ́ rìn kiri mọ́mì. Torí bẹ́ẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó já sí pé èèyàn ò lè ṣe kéèyàn mọ́ dà ó lábalẹ̀ ọwọ́ ẹ̀. Èèyàn lẹni tó já sí pé òun lẹni tí ó jẹ́ ẹni ìbẹ̀rù Ọlọ́run, ẹni tá a lè pè lẹ́ni tó bẹ̀rù Ọlọ́run tó jẹ́ ẹni Ọlọ́run, òun lẹni tó já sí pé ó jìnnà sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó já sí pé àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ la bá lérò ọwọ́ ẹ̀, kì í sì ṣe pé ó dédé wù ú náà kó mọ̀ ṣe ni, tó pé èèyàn ni, èèyàn ò sì gbọ́dọ̀ mọ́ jẹ́ èèyàn, èèyàn ò sì gbọ́dọ̀ mọ́ ṣìṣe èèyàn. Ìyẹn náà ni tí à ń bá lérò ọwọ́ ẹ̀. Ọlọ́run wá ní inna Allaha wasi'ul maghfirah, gbogbo àwọn tá a wí wọ̀nyí, gbogbo nǹkan tí wọ́n bá ṣe ní dáadáa á san wọ́n lẹ́san ẹ̀, gbogbo nǹkan bá ṣe ní àìdáa tí wọ́n bá tọrọ àforíjì, àforíjì wọn. Àwọn pẹ́pẹ̀pẹ́ náà gan tí wọ́n ṣe láwọn àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ gan tí wọ́n bá ṣe, á forí ẹ̀jì wọn náà bákan náà. Torí pé kí ni òun? Torí pé wọ́n jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ọlọ́run kí ó má ṣe ti àwa ní ẹni tó já sí pé yóò ṣẹ̀ tí ó sì ní mọ̀ pé òun ṣẹ̀. Òun ni àwọn Yorùbá ń pè ní ajẹ̀bi mọ́mọ́ tí ń kó guja ìlú. Tọ́ìb, a ní kí ni tá à ń pè ní àlùwárà? Tó ipa sọ́nù ẹnu ẹ̀kọ́ wa kan tí ó ṣíwájú kan wá lọ níjọ́ tá a ṣe, a sọ fún wa pé a mú gbólóhùn kan wá tí àwọn àlùfáà sọ nínú ìpìlẹ̀ ẹ̀sìn pé alhukmu ala shay'in far'un an tasawwuri, kéèyàn ṣèdájọ́ nǹkan yóò jẹ́ kéèyàn tètè mọ ibi téèyàn lọ gan. A mọ̀ pé àgbà tó wá sọ léyìí nísìnyí mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ yé gangan, bí ìbá ṣe pé léyìí tó wá sọ ní ìgbọ́n tí ń sọ yé tẹ́lẹ̀. Tọ́ ìbí kí la wá ń pè ní alwara'u, kí la ń pè ní ìsáfáyé, kí la ń pè ní ìpàtàkì Ọlọ́run, kí la ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, kí ní ń jẹ́ ìsáfẹ́ṣẹ̀? Tí a bá kọ́kọ́ lọ nínú ọ̀rọ̀ tí Ibnu Manzur tó sọ nínú Lisanul Arab, ó sọ fún wa pé n tá ń pè ní alwara'u òun náà ni at-taqwa, ìpáyà Ọlọ́run, ìsá fún Ọlọ́run. N ta sì ń pè ní at-taqwa, tá ń pè ní ìsáfọ́ Ọlọ́run, òun náà ni pé sísá fún ìyà Ọlọ́run. N tá ń pè ní ìpá ìyà Ọlọ́run, òun náà ni pé jíjìnà sí nǹkan tó lè mú wa ká jìyà Ọlọ́run. Wàtàhárùj, bákan náà n ta tún pè ní alwara'u, òun náà ni pé àtàhárùjù, kéèyàn mọ ṣàyàdé nǹkan tó lè ní lára. Ṣe mọ̀ pé tíyàn bá sáfọ́ Ọlọ́run yóò mọ̀ rí oríṣiríṣi àwọn àdánwò ní ó mọ̀ kan. Tíyàn bá jìnà sí ẹ̀ṣẹ̀, oríṣiríṣi àwọn àdánwò Ọlọ́run fi mọ̀ kan. Torí pé Ọlọ́run sọ pé ahasiba nnasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun wa laqad fatanna alladhina min qablihim fala ya'lamanna alladhina sadaqu wala ya'lamanna al-kafir wala ya'lamanna al-kadhibin. Taib, Ọlọ́run ní àwọn èèyàn ṣé wọ́n rò pé kán máa fi ẹnu fi sọ pé àwa olólùgbàgbọ́ òdodo, àwa ló ní súnà, àwa la bẹ̀rù Ọlọ́run, àwa ní kinní kan, àwa ní gbá, àwa la wó, ká má wàá dán wọn wò ni. Rárá o, gbogbo àwọn èèyàn náà ló lè sọ o, àmọ́ á fi nǹkan kan á fi mọ̀ dán wọn wò pé ṣé òótọ́ ni tí wọ́n ń sọ ṣó dénú, àbí wọ́n kàn wí lórí ahọ́n lásán. Ọlọ́run ní á dán wọn wò tó pé àwọn ẹni ìṣíwájú àti dá wọn náà wò. Àti dá wọn náà wò. Ọ̀rọ̀ yẹn ni ká dá wọn náà wò, ká ṣe ìdánwò fún wọn, á ṣe premier semestre fún wọn, á ṣe deuxième semestre pàápàá náà, gbogbo ẹ̀ láṣẹ fún wọn láti mọ̀ pé ṣé n tí wọ́n ń wí lẹ́nu ṣó dénú àbí kò dénú, àbọ̀kan wí lórí ahọ́n lásán ni. Ọlọ́run ní á dán wọn wò. Ọlọ́run ní nítorí pé a ti dá àwọn ẹni àná gan wò, a sì mọ àwọn ẹni tó jẹ́ olódodo nú wọn, a sì mọ̀ pùrọ́ nú wọn. Àwọn tó já sí pé wọ́n tẹ̀lé ànábì lógun, a ti mọ̀ pé àwọn olódodo. Àwọn tó já sí pé ńgbà tí ogun yá, wọ́n sá fógun, wọ́n sá pamọ́. Àwọn eléyìí a ti mọ̀ pé àwọn eléyìí òpùrọ́ ni wọ́n, wọ́n kàn ń sọ pé àgbàgbọ́ ni, kò sí nǹkan bẹ́ẹ̀, irọ́ ni wọ́n ń pa. Tọ́yìí, ó túmọ̀ pé ìyẹn Ọlọ́run ó dán wa wò. Wa taharruju, òun náà ni kéèyàn máa jẹ̀rora. Ìjẹ̀rora ní jẹ́ àtàhárùjù, kéèyàn máa rí nira kó sì máa farabalẹ̀ sí.
Kó mọ̀ ṣe kí ni, kó mọ̀ kákára ẹ balẹ̀ sí ìrora yẹn, kó mọ̀ pé Ọlọ́run ló fi kàn mí. Kò sí pé bóyá ó lọ lé babaláwo kan, kò sí pé ó lọ ilé yẹ̀míwò kan, kò sí pé bóyá ó lọ wá àwọn nǹkan kan tí ò sọnù káàkiri látara nǹkan tí ń ṣe, kò di kèfèrí látara ẹ̀, ó dúró déédéé. Òun là ń pè ní àlùwárà ọ̀hún. Ẹ rí i pé arábìnrin kan èyí tá ń pè ní Imra'atu Sauda, arábìnrin kan báyìí tí ó lọ bá ànábì sallallahu alaihi wasallam, tí ń sọ fún ànábì pé eré ànábì, àà mo mọ kí ni ń ṣe mí, wárápá ń ṣe mí, eré ànábì bá mi bẹ Ọlọ́run kó bá mi yọ wárápá kó nú ọ̀rọ̀ mi, àìsàn kan tó já sí pé ń máa ń dójú ti ní ni. Ànábì wa ní tọ̀, ṣé o fẹ́ gbọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Orí tí mo rí fún ọ̀rọ̀ wárápá tó ń sọ ìpín ń ṣe ẹ́, Ọlọ́run ó fi ṣe pàṣípààrọ̀ ni o, ń fi wárápá yìí fi ṣe ẹ́, ó fi tọ́jú ààyè kan tó tóbi jù lọ fún ẹ nínú àlìjẹ́nnà ni. Obìnrin náà ni ẹ̀ẹ́n, ṣé ń pé n tí ń ṣe mí yìí, Ọlọ́run ṣe kí ni, ó fi pààrọ̀ oore fún mi ni, ó fi ń kàn mí nítorí oore tó tọ́jú fún mi sínú àlìjẹ́nnà ni. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ ànábì, jẹ́ ọmọ ń ṣe sùúrù lórí ẹ̀, jẹ́ kí ó mọ ṣe mí lọ, wárápá yẹn kó mọ ṣe mí, àmọ́ mo fẹ́ kó bá mi tọrọ lọ́dọ̀ Ọlọ́run, bá mi bẹ Ọlọ́run fún nǹkan kan, nǹkan ẹyọ kan ṣo náà ni. Òun náà ni pé tí n bá ṣubú bẹ́ẹ̀ yẹn, wárápá yẹn bá gbé mi lulẹ̀, tí n bá ṣubú, gbogbo aṣọ mọ́ ń ṣí lára mi tí hòhò mi ó hàn síta, bá mi bẹ Ọlọ́run kó dákun kó má jẹ́ kí hòhò mi hàn síta mọ́, wárápá kó mọ ṣe mí lọ, kò sí problem, ó lè mọ ṣe mí, àmọ́ kí hòhò mi má ṣe kí ni, kó má hàn síta mọ́. Ànábì wa bẹ Ọlọ́run fún hòhò yẹn, Ọlọ́run yọ yẹn kúrò ńbẹ̀, àmọ́ wárápá ń ṣe tó gbé kí ni. Ẹ̀rì pé arákùnrin kan náà gan, ó lọ bá ànábì sallallahu alaihi wasallam jọ́ kan, ó sọ fún ànábì pé èrè ànábì, mo nífẹ̀ẹ́ gan. Ànábì ní tọ̀, nǹkan pé ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi lóòótọ́, àmọ́ n tí ń sọ fún ẹni pé tó bá nífẹ̀ẹ́ mi, lọ wá ẹ̀wù antibal, ẹ̀wù onírin tá a fi ń jagun, lọ wá kó o fi dáàbòbò ara, kó o fi dáàbòbò òtútù, dáàbòbò ara ẹ níbi òtútù, torí pé òtútù tí ń bọ̀ lọ́ọ̀kan tó bá dé ó ní agbára ju èyí tá à ń sọ yìí lọ, torí bẹ́ẹ̀ tètè lọ wá. Ànábì lo kìnnáyà fún ni, ànábì sọ bẹ́ẹ̀ fún torí pé kí ni, ànábì ń sọ fún pé n tó tún ni pé ànábì ní lọ ṣe sùúrù dáadáa, lọ ṣe palẹ̀mọ́ fún sùúrù, torí pé àwọn àdánwò tọ́lọ́run fi mọ nǹkan ẹni tí ó bá ń ṣe tèmi, ẹni tó bá nífẹ̀ẹ́ mi, nínú àwọn àdánwò tí ń kàn mí lọ́lọ́run fi mọ kàn náà, tó bá nífẹ̀ẹ́ mi lóòótọ́ lóòótọ́, ibi àdánwò yẹn láti mọ̀, torí pé ìdánwò ni àdánwò yẹn ó mọ̀ jẹ́ fún. Eléyìí ní jẹ́ àtàhárùjú wal-kaffu anil maharim, kéèyàn sì fi gbogbo ẹ̀ṣẹ̀ ńlẹ̀, kéèyàn fi nǹkan ìwọ̀ ńlẹ̀. Ọlọ́run ní ká mọ̀ mutí, ká sì jìnnà sí, kò sáàrẹ̀ tó lè ṣe ẹ́ láyé, o gbọ́dọ̀ bá wọn sí di pé kinní kan tí nǹkan bọ́ọ̀lù à ń pè Ọlọ́run kọ ájò, mọ́ bá wọn sí ń bẹ̀, mọ́ bá wọn sí di ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn sì ní àwọn ibi tó ṣiṣẹ́ sí wa ń bẹ̀. Ọlọ́run ò kọ ájò lóòótọ́. Kí là ń pè ní ájò nínú nítumọ̀? Òun náà ni sábàbí. Ọlọ́run ò kọ sábàbí, àmọ́ sábàbí yẹn ṣó ṣe déédéé mọ́tọ́ Ọlọ́run ní tó ṣe kókó nìyẹn. Ó yẹ kájọ mọ ronú sí i pé ṣé sábàbí yìí, nǹkan tí mo fẹ́ fi ṣe òkùnfà yìí, nǹkan tí mo fẹ́ lò sí kinní yìí, ṣé Ọlọ́run fẹ́ àbí kò fẹ́? Ṣánábì fẹ́ àbánábì ò fẹ́? Ibẹ̀ ni ká ronú sí. Tá bá ronú sí, ẹ bá rí pé Ọlọ́run ọba fẹ́, fábí hawa ní ìmọ̀ ká mọ̀ bá lọ. Ẹni pé Ọlọ́run ọba fẹ́, ká ṣe kíni, ká jìnnà sí. Ètò èyí tó dáa fún wa nìyẹn, tó pé mùsùlùmí ni wá, a sì lè dá nǹkan kan ṣe àfi tánàbì bá ṣe. Ká wo tánàbì bá ṣe ní orí ẹ̀ náà ni ká máa ṣe kíni, orí ẹ̀ náà ni ká máa gbà. Wal kaffu anil maharim, kí yẹn ṣe kíni o, kí yẹn kó aró níbi àti ṣe ìbàjẹ́, níbi àti ṣe àwọn nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀, níbi ṣe àwọn láti ṣe àwọn nǹkan muharramat, kí yẹn kó ara ró ń bẹ̀, kí yẹn jìnnà sí kó má ṣe. Òun ni tá ń pè ní alwara'u. Bákan náà, nínú àwọn ìtumọ̀ tí wọ́n tún fún bákan náà, èyí tí a rí nínú tíra Al-Jurjani, ó sọ fún wa pé alwara'u huwa ijtinabu shubuhat, kí yẹn jìnnà sí adùn, kó rádùn báyìí kó sì jìnnà sí, kó mọ́ gbà, ó ti yẹ kó mọ́ gbádùn. Ó rí adùn báyìí gan tó yẹn pé ó wà ní ìtòsí rẹ̀, tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kódà adùn yẹn wá bánú yàrá ni, ó sì fàdùn yẹn lẹ̀ nítorí kíni? Nítorí tọ́lọ́wọ́n ọba, ó jìnnà sádùn yẹn. Khawfan minal wuqu'i fil muharramat, ó jìnnà sí pé adùn yìí kó mọ́ lọ sọ mí di ọmọkọ́mọ lọ́dọ̀ Ọlọ́run, kó mọ́ sọ mí di èèyàn kéèyàn lọ́dọ̀ Ọlọ́run, kó mọ́ sọ mí di ọ̀daràn lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, bàbá wa Ibn Qayyim nínú tírà àwọn Al-Fawaid, wọ́n sọ fún wa pé al-wara'u tarku ma yakhsha dararahu fil akhirah. Ní tá à ń pè ní al-wara'u, òun náà ni pé kéèyàn fi tí ó páyà pé ó lè jẹ́ okùnfà irú ibú fún mi lálẹ́ kìyàmọ̀, kíyàn ṣe kíni, kíyàn filẹ̀, kíyàn jìnnà sí kó má ṣe. Wa awdaha Ibn al-Qayyim al-farqa bayna al-wara'i wa zuhda. Bákan náà, Bàbá tó wá ń ṣe lálàyé fún wa, ó fẹ́ ṣe lálàyé fún wa láàrin pé à ń pè kí ní àlùwáràhùn tá a sọ yìí, a tún pè nǹkan kan ní àzúhùdù, àwọn méjèèjì sì súnmọ́ra wọn. Àwọn àfáà wa ń ṣe àlàyé fún wa, ó fẹ́ fún wa ní àlàyé ìyàtọ̀ láàrin méjèèjì tó jẹ́ ìyàtọ̀ tó sì tó ìyàtọ̀ basit ni, tó tí ì ṣe pé ó pọ̀ gan. Ó sọ fún wa pé azuhudu tariku ma la yanfa'u fil akhirah. In tá ń pè ní zuhudu, òun náà ni pé in tí ò láǹfààní kankan níjọ́ àlìkìyàmọ̀ kí ẹ̀ mọ́ wulẹ̀ ṣe. Ó bá dijọ́ àlìkìyàmọ̀ kò láǹfààní kankan. In tó fẹ́ ṣe yìí, kọ́kọ́ gbé yẹ̀wò, fi sórí ìṣùwọ̀n, ṣé ó láǹfààní fún ẹ lálìkìyàmọ̀ àbí kò ṣe láǹfààní kan lálìkìyàmọ̀? Kò bá ti ṣe láǹfààní kan fílẹ̀, ó là ń pè ní azuhudu. In táwọn ń pè ní àlùwáràhùn tariku ma yukhsha dararuhu fil akhirah, tarku ma yukhsha dararuhu fil akhirah, aw tarku ma yakhsha hadha at-tariku ma yakhsha dararuhu fil akhirah. Nǹkan tó yá sí pé ń bẹ̀rùn ń pé o, ó bá dijọ́ àlìkìyàmọ̀ kí ní ilé kópa lára bá mi kí wá filẹ̀, òun ní nǹkan tí a ń pè ní alwara'u. Àwọn àfa àwọn sì pín tá ń pè ní ìsáfáyé yìí, wara'u yìí, àwọn àfa pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ọbẹ̀, wọ́n ní ọ̀kan wà mẹ́ tó jẹ́ pé ọ̀ranyàn ni. Èkejì, òun náà ni mo fẹ́ ìfẹ́, tó bá wù mí ń ṣe, bá wù mí ní ṣe. Tẹ̀kejì nìyẹn. Tẹ̀kẹta, òun náà ni pé èyí tí ó já sí pé kò dáa ká ṣe, àti wá tèmi ká jìnnà sí ká má ṣe, òun lẹ̀kẹta. Wárà òǹtà kọ́kọ́ tó jẹ́ alwajib, bàbá wa Ibn Taymiyyah rahimahullah ta'ala ó sọ fún wa pé wa ammal wara'ul wajibu fahuwa ittiqa'u ma yakunu sababan lidhammi wal adhab. In tí a ń pè ní, tá ń pè ní alwara'ul wajib, ìsáfáyé, ìbẹ̀rẹ̀ Ọlọ́run tó jẹ́ tọ̀ranyàn, pípòfin Ọlọ́run ọba mọ́ tó jẹ́ ti ọ̀ranyàn, òun náà ni pé kí ni o, kí èèyàn yẹra fún tó lè fa ìyẹpẹrẹ fún èèyàn àbí tó lè fa ìyà fún èèyàn, kí èèyàn yẹra fún kó sì jìnnà sí. Wa huwa fi'lul wajibi wa tarkul muharram. Òun náà ni kí ni jẹ́ pé ká yẹra fún nǹkan tí ó lè ṣe kí ni tó lè sọ̀yàn di ìyẹpẹrẹ àbí tó lè kó ìyà jẹ̀yàn, kí ni jẹ́ ká yẹra fún, òun náà ni pé iṣẹ́ ọ̀ranyàn kéèyàn ṣe. Tó bá gbọ́n pé Ọlọ́run bá sọ pé ká ṣe báyìí, gbìyànjú kó ṣe kíní ọ̀hún. Tí Ànábì bá sọ pé ká ṣe báyìí, gbìyànjú kó ṣe. Ọlọ́run bá ní má ṣe kíní yìí o, jìnnà sí má ṣe. Ọlọ́run Ànábì bá ní kíní yìí má ṣe, èèwọ̀ ni o bá ṣe, aburú ló wà ń bẹ̀, kí yẹn jìnnà sí kó má ṣe. Tọ́yì, èyí tó wá jẹ́ kejì, òun náà ni al-wara'ul mandub, èyí tó já sí pé nọ́mbà mo fẹ́ ni, tó bá wùyàn yẹn lè ṣe, bá sì wùyàn lè má ṣe. Òun náà ni èyí tí bàbá wa Ar-Raghib Al-Asfihani ó sọ fún wa pé wal-wara'ul mandubu huwa al-wuqufu ani shubuhat. Kéèyàn fi adùn lẹ̀, kéèyàn fi adùn lẹ̀, òun nìyẹn. Ẹ rí i pé nínú muhadara wa kan tí ó kọjá, a sọ fúnra wa nípa ìntọ́lọ́hun fi ṣọ̀ṣọ́ fún wa, gbogbo àwọn nǹkan tọ́lọ́hun kà nínú àyà yẹn, nínú suratu Ali Imran àyà arbatash.
أعوذ بالله من الشيطان الرجيم. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا
والله عنده حسن المآب. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba gangan fúnra ara wa a ti ṣe lọ́ṣọ̀ fún àwọn ènìyàn hubbu shahawati minan nisa'i, kí wọ́n mọ gbádùn obìnrin láti fẹ́, kí wọ́n mọ nífẹ̀ẹ́ àti mọ nóbìnrin, káwọn èèyàn mọ fẹ́ obìnrin, tán bá fẹ́ kan wọ́n ó tó fẹ́ sí, wọ́n lè rí kan tó já sí pé ó rẹwà, eléyìí ó lè wù kó já sí pé sísanra ló fẹ́, eléyìí ó lè jẹ́ pé èyí tó ọ̀pẹ́lẹ́ngẹ́ ló fẹ́, ẹlòmíín wà tó já sí pé kò pẹ́lẹ́ngẹ́ kò sanra, òun lòun nífẹ̀ẹ́ sí. Ẹnì kọ̀ọ̀kan náà ni ó mọ̀ nífẹ̀ẹ́ sí. Èyí rán mi, ó mú mi rántí níjọ́ kìíní àná, Ọ̀rọ̀ tí ń kọ àti mọ́ gbádùn àti mọ́ ṣèbàjẹ́ láyé ní tí ń kọ̀ fún wa ní ìbámu sí èyí tí ó ṣẹlẹ̀ lásìkò ànàbí sallallahu alaihi wasallam. Ọjọ́ kan arábìnrin kan kọjá lọ, arábìnrin yẹn fáyìn jù wọnú ẹ̀. Ànàbí sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà náà wà ń jókòó níta náà. Bí arábìnrin yẹn ṣe kọjá, tánàbí rí ìgbà báyìí, ànàbí bá padà wọlé, ó lọ bá ìyàwó rẹ̀, ó lọ bá àlù ẹ̀, ó ṣe kí ni tọ̀, ó lọ tẹ́fẹ̀ẹ́ ẹ̀ lọ́rùn, ó súnmọ́. Lẹ́yìn ìgbà tó súnmọ́ tó padà jáde, ó wá sọ fáwọn sọ̀hábà pé gbogbo ẹnìkọ̀ọ̀kan nínú yín tí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ó bá ti rí àwọn nǹkan bẹ́ẹ̀, kò sí láyè fífún kó jìnnà sí nǹkan bẹ́ẹ̀, kó má ṣe muharram, kò wá sí láyè fífún láti lọ ṣe in tó tọ́ fún nulẹ̀, kó lè gbé in tó bá wà lọ́kàn ẹ̀, ìrònúròyìn tó lè wà lọ́kàn ẹ̀, nítorí pé ṣètọ́ ni yuwaswisu fi suduri nas minal jinnati wan nas, ìbẹ̀nú èèyàn àtàlìjẹ̀nu tó yá sí pé kò sí bó ṣe lè jẹ́, ṣètọ́nù mọ̀ gbé ìròyìn sí lọ́kàn, tí ó gbèsè ìròyìn tí bá ń wà lọ́kàn yìí, òun ni ó fi mọ hùwà, ni ó fi mọ ṣìwàhù. Torí bẹ́ẹ̀, tí o bá ti rí àwọn nǹkan tó lè mọ fa ròyìnròyìn, tó bá ti nírú ẹ̀ lé lọ, kó lọ bí àbùkátà nu lé, kó padà, kó lè mọ́ rí ilé ẹ̀rù mọ́. Ó ti yé nísìn. Ọlọ́run ní àwọn ọ̀fẹ́ tẹ́ mọ̀ ní sáwọn obìnrin, ẹ jẹ́ kó jẹ́ tọlọ́run ọba, ẹ má jẹ́ kó jẹ́ tayé, ẹ jẹ́ kó jẹ́ ti ìjọsìn fún Ọlọ́run. Hóbó ṣáwàtì mínà nìsa ìwàlẹ̀bani. Ọlọ́run ní àwọn èèyàn àtúnṣe lọ́ṣọ̀ọ́ fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n nífẹ̀ẹ́ obìnrin, wọ́n ó tún mọ́ nífẹ̀ẹ́ kan mọ́ bímọ sí. Ọlọ́run sì ní almalu walbanun
zinatul hayati dunya.
Ọ̀ṣọ́ alẹ́ ayé ni àyà yìí náà àti àyà yìí náà, àwọn méjèèjì ń túra wọn. Ọ̀ṣọ́ ayé ni gbogbo ń tá a wí yìí, dúkìá tá à ń kójọ ọ̀ṣọ́ ayé ni, owó tá a ní ọ̀ṣọ́ ayé ni, ọmọ tá à ń bí ọ̀ṣọ́ ayé ni. Àmọ́ albakiyatu salihatu lọ́hùn nídìí ṣó tán re, ìyẹn lọ́hùn nídìí ní àlìkíyàmọ̀, ètò lọ́hùn nídìí nìyẹn. Tó o bá tán re, ahlan wa sahlan, alhamdulillah. Tó bá tán re, tó bá dọ̀dọ̀ Ọlọ́run, wọ́n rọ̀ hábà, yàní yurahibuna bik, àwọn màláíkà rọ̀ hábà bik, wọ́n kí ẹ pé kò káàbọ̀. Àmọ́ tó bá yá sí pé ò tán re tọ́, alhamdulillah, kọ́lọ́run kó mọ́ ṣe wá lẹ́ni tí ó tán tí ó tán sí, tí ó tán ní títán tí ó dáa. Kọ́lọ́run jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wá kó tán re.
Àmín.
Ọlọ́run ní aṣe lọ́ṣọ̀ọ́ fáwọn ọmọ ẹ̀dá ènìyàn, wọ́n mọ nífẹ̀ẹ́ obìnrin, wọ́n ó sì mọ nífẹ̀ẹ́ ọmọ.
والقناطير المقنطرة من الذهب والفضة.
Wọ́n mọ nífẹ̀ẹ́ àwọn kíni o, alqanatirul muqantara, àwọn owó tó pọ̀, ó lè jẹ́ owó gold, ó sì lè jẹ́ owó fàdákà.
والخيل المسومة والأنعام والحرث.
Ọlọ́run ní wọ́n sì máa nífẹ̀ẹ́ sí ẹṣin. Ah, ẹṣin mi, ó yẹ kí n ṣe kó fáyìn, ó yẹ kó ṣe é wò, ó yẹ kó lágbára, ó yẹ kó lè sáré. Yóò mọ gbìyànjú, yóò sì mọ lẹ́ṣin fi kẹ́ṣin, yóò mọ lẹ́ṣin fi kẹ́ṣin, nítorí pé láyé àná tẹ́lẹ̀, olówó ní ní ẹṣin. Òní náà olówó ní ní, àmọ́ kò dàbí ìtàná. Ẹlòmíì náà agbára tó bẹ́ẹ̀ kan lè mọ́ sí lọ́dọ̀ ẹ̀, ó lè lẹ́ṣin lónìí. Àmọ́ ayé àná, olówó tààrà ó ní ní ẹṣin. Ìdán lọ́nà wá sọ pé àwọn èèyàn ó mọ nífẹ̀ẹ́ sí àti mọ lẹ́ṣin gan, ẹṣin tí ó mọ mèrè sá, tí ó sì mọ rẹwà, tí ó ṣe é wò, tí wọ́n rí pé masha Allah, ẹṣin mi ní, ó sì rẹwà, ó sì ṣe é wò.
والحرث.
Walharith, àti àwọn èèyàn ó sì mọ al-an'am bákan náà, àwọn èèyàn ó mọ nífẹ̀ẹ́ sí kán mọ ní ẹran lágbàlá, ẹran ọ̀sìn lóríṣiríṣi, màálù ní, àgbò ní, ràkúnmí ní, ẹran àtẹran àgùntàn, ewúrẹ́, gbogbo ẹ̀ wọ́n fẹ́ kán mọ ní, kán mọ ní, kán mọ ní, kó mọ pọ̀ sí, torí fáàrí ayé ni àwọn èèyàn fi mọ fẹ́. Táwọn èèyàn bá wá fẹ́ torí fáàrí ayé, ká mọ̀ pé alhamdulillah, fáàrí ayé tí ń fẹ́ sí yẹn, tó fi ń nífẹ̀ẹ́ kíní yẹn o, aburú ló jẹ́ fún. Àmọ́ bá yá sí pé ń nífẹ̀ẹ́ nítorí ti Ọlọ́run, ó nífẹ̀ẹ́ obìnrin torí tọlọ́run, torí pé kóbìnrin lè bí ọmọ fún lọ́kùnrin àti kó sì bí obìnrin. Bákan náà, ó nífẹ̀ẹ́ ọmọ nítorí pé kó lè ṣẹ̀sìn fún Ọlọ́run, kó lè jẹ́ pé òun ní ó jogún tírà, ní ó jogún Al-Qur'an, àbí òun ní ó jogún owó gangan tó yá sí pé yóò mọ̀ náà sójú ọ̀nà tọlọ́run. Tí bá nífẹ̀ẹ́ ọmọ bẹ́ẹ̀ yẹn, yóò mọ̀ gbalada lórí ẹ̀. Ó bá nífẹ̀ẹ́ àti mọ náwọn ẹran torí pé kó lè mọ ṣe sàárà, kí kó lè mọ gbọ́ bùkátà àwọn aláìní, alhamdulillah, tọ́lọ́run fẹ́ náà nìyẹn. Ọlọ́run ní walharith, àwọn èèyàn mọ̀ nífẹ̀ẹ́ sí àti ní oko pàápàá, oko wọ́n mọ̀ lóko fi kún.
Dhalika mata'ul hayati dunya.
متاع الحياة الدنيا.
Àmọ́ ṣọ́ ayé leléyìí o, ọ̀ṣọ́ ayé lásán leléyìí o. Wallahu indahu husnul ma'ab. Àmọ́ tíyẹn bá fi tọ́lọ́wọ́n ọba ṣe, ìyẹn lójú oríire fẹ́ni tí ó ṣe yìí, lójú oríire fún. Torí bẹ́ẹ̀, eléyìí àwọn àfọwà wa wọ́n jẹ́ kó yé wa pé in tá à ń pè ní alwara'un almandub, òun náà ní kí ni o? Alwuqufu ani shubhat. Kíyàn ṣe kí ni? Kéèyàn jìnnà sí adùn, kéèyàn dá adùn dúró torí tọlọ́hun. Ó mọ̀ pé tí n bá ṣe adùn yìí, mo ní nǹkan, Ọlọ́run ọba ní ìyà tí ó fi jẹ mí, ó sì filẹ̀. Àbí ó rí pé adùn yìí kò jẹ́ kí kò ran ojú ọ̀nà súnà lọ́wọ́ púpọ̀. Ó rí pé adùn yìí adùn jù ni, adùn tí ó jẹ́ ìgbádùn jù ni. Ẹ rí pé Umar radiyallahu anhu, ọjọ́ kan ó mú ẹran dání, ló mú sẹ́nu, ẹran ẹ̀ wá wà níbi ètè ẹ̀.
الله عنه.
Bó ṣe wá wà níbi ètè ẹ̀, kò tí ì gbé sọ́hùn, ló rántí àyà tọ́lọ́run sọ pé latus alunna yawma idhin anin na'im.
عن النعيم.
Ó dájú pé á padà bí nípa àwọn ìdẹ̀ra tẹ́ gbé láyé ṣe.
لتسألن يومئذ عن النعيم.
Adùn ìgbádùn jù láyé kìí ṣe nǹkan tí ẹ̀sìn fọwọ́ sí ni. Ìgbádùn jù yìí ẹ̀sìn ò fọwọ́ sí. Arínú inú àwọn kinní, àwọn ẹni ìṣíwájú, ẹnìkan jọ́ kan ń bi ọ̀kan nínú àwọn àfa ẹ̀, ó ní ẹ dákun, ǹjẹ́ ó rọrùn kó yá sí pé ẹni tó bá gbé súnà dání kó sì lówó? Àfa ẹ̀ dá lóhùn pé bẹ́ẹ̀ ni, ẹni tó bá gbé súnà dání ó lè ní owó, àmọ́ owó tí ó ní, àmọ́ tó bá yá sí pé owó yìí ọwọ́ rẹ̀ ní ń bẹ àmọ́ kò sí lọ́kàn. Báwo lówó ṣe ń bẹ lọ́wọ́ tí ò sí lọ́kàn? Òun náà ni pé lam yaj'al dunyahu akbara hammahu aw akbara hammihi. Ó ti yé nísìn, kò ṣe lé ayé ẹ̀ ní kò ṣe kò fa kò kó lé ayé mọ́yà. Ó ti yé nísìn, kò kó ilé ayé mọ́yà. Ó pàtàkì, ó ń wá ayé àmọ́ kì í ṣe pé bẹ́ẹ̀ yẹn. Ó ti yé, ó fi ti Ọlọ́run sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, inshallah, a kọ́kọ́ fi àsìkò mélòó kan lẹ̀ náà tí a fi padà wá inshallah. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ẹni yìí kò kó ilé ayé mọ́yà, èèyàn ò sì gbọ́dọ̀ kó ilé ayé mọ́yà. Tí èèyàn bá wà ilé ayé mọ́yà jù, ẹni yìí iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ó wáyá sí pé ìwalé ayé mọ́yà yìí, tó wáyá sí pé ẹni Ọlọ́run ni, iṣẹ́ ó mọ̀ dínkù lọ́dọ̀ Ọlọ́run. Ó ti iṣẹ́ ó mọ̀ ṣe kíni, yóò mọ̀ dínkù lọ́dọ̀ Ọlọ́run. Wíwá ìfẹ́ àníjù sí ara nǹkan báyìí kò sí nǹkan kan tó lè mú wá tó tayọ aburú. Ó ti yé nísìn. Ìgbà tí wọ́n ń béèrè lọ́dọ̀ àfáà yìí, àfáà yìí dáhùn pé onísúnnà, ẹni tó bẹ̀rù Ọlọ́run, ó lè ní owó tó bá yá sí pé ọwọ́ rẹ̀ ní owó wà tí ò sí lọ́kàn rẹ̀, torí pé ó mọ̀ pé ẹni tí ó bá fi owó sọ́kàn, tí ń wá gan-an láwájú, tí ń ṣe wàhálà gan-an lórí ẹ̀, tó yẹ pé ọkàn ẹ̀ kó sàtì lówó ni, gbogbo nǹkan ní í ṣe, kò sí nǹkan kan tí ò lè ṣe tó bá ti já sí pé yóò yọwó. Gbogbo àwọn eléyìí ẹ̀ńtọ̀hún fi ń yé pé eléyìí o, ẹni tí ò yẹ kó já sí pé kò gbọ́dọ̀ jẹ́ onísúnà ni tí ó sì kù lórí súnà. Tó bá ṣe kí ni, ó bá yá sí pé gbogbo èrò ọkàn ẹ̀ pátápátá kó sáà ti lówó ni, kò sí nǹkan tí ò lè ṣe láì lówó. Àmọ́ bá yá sí pé kò wá owó yẹn lọ́nà haram, ń ṣe wọ̀n bá iṣẹ́ tó lè ṣe, tọ́lọ́run sì kó yẹn lé lọ́wọ́. Tó bá wà lé lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, kò sí tó burú nínú súnà o. Àfáàyàn dá ọmọ kéwẹ́ lóhùn bẹ́ẹ̀. Ṣáàrí ká fi gbogbo àwọn ìgbádùn ńlẹ̀ nítorí tọlọ́hun ní tó ṣe kókó ni o. Bákan náà, ibi tá a wá ń lọ gangan tó jẹ́ ìpele kẹta èyí tí àwọn àfáà pín àlùwáràhùn sí, òun náà ni Òun náà ni èyí tí ó já sí pé a mọ̀ fi hàn àwọn èèyàn pé mo bẹ̀rẹ̀ Ọlọ́run, tó já sí pé kò sì rí bẹ́ẹ̀. Ẹlòmíì á sọ pé òun bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹlòmíì ó ní ẹni Ọlọ́run lòun, ẹlòmíì ó pera ẹ̀ nínú súnà, tó já sí pé àwọn ará tí ń dá gan, àwọn oníbídọ̀ gan ò dárú ẹ̀. Torí bẹ́ẹ̀, ó yẹ kí yẹn jìnnà sí àwọn nǹkan bẹ́ẹ̀. Ó ti yé ẹ̀sìn Ìsìlámù dínú wasatiyun, ẹ̀sìn tó wà níwọ̀ntúnwọ̀nsì ni. Àṣejù ò gbọ́dọ̀ wọ́bẹ̀, àṣe ètò ò sì gbọ́dọ̀ wọ́bẹ̀. Ìyẹn gbọ́dọ̀ ṣe ní déédéé bí Ìsìlámù ṣe sọ ni. Torí pé ṣíṣe ní bí Ìsìlámù ò ṣe rán wa, bí ẹni pé àṣe náà ni, torí pé àṣejù ni, ń sì máa ń ba ẹ̀sìn jẹ́ ni. Àṣejù mọ́ ṣe kí ni? Ń ba ẹ̀sìn jẹ́. Ìyẹn sì gbọ́dọ̀ ní láníyàn gbogbo ìgbà tí bá ti ń pe bá ríra ẹ̀ láàfà, kó ti ní láníyàn pé ìní nǹkan kan tí mo fẹ́ bá ṣe lára ọ̀rọ̀ ẹ̀sìn yìí tó tayọ pé qala Allahu, qala Rasulu, qala Sahabatu. Àfáwa ó ní al-ilmu qala Allahu, qala Rasuluhu.
العلم قال الله قال رسوله.
Qala sahabatuhum ulul irfani.
قال صحابتهم أولو العرفان.
Qala sahabatuhum ulul irfani.
قال صحابتهم أولو العرفان.
Afáà ní al-ilmu, n tá ń pè ní mímọ̀ kìí ṣe àṣejù ní, n tá ń pè ní mímọ̀ kìí ṣe àṣe ètò ní, n tá ń pè ní mímọ̀ òun náà ni mímọ̀ tó ṣe déédé mọ́ kí l'Ọlọ́run ọba wí, èyí tó bá kí l'Ọlọ́run ọba wí mu, èyí tó bá kí l'Ànábì wí mu, èyí tó bá kí làwọn sọ̀hábà sọ. Tó pé ànábì sọ fún wa pé alaykum bi sunnati wa sunnatil khulafa'ir rashidin al-mahdiyina min ba'di.
الله عليه وسلم.
Ẹ gbá súnà tèmi Ọlọ́run ọba, tèmi ànábì mu, tẹ bá sì wá gbá mú àti súnà àwọn ẹni tí ó rọlé lẹ́yìn mi, àwọn tí ó gbà lọ́dọ̀ mi, àwọn sọ̀hábà mi, àwọn ọmọ kéwú mi, ẹ gbá súnà tiwọn náà mú. Kí ni súnà tiwọn? Òun náà ni kí ni òun? Òun náà ni súnà ànábì sallallahu alaihi wasallam. Tó pé níta ànábì filẹ̀ làwọn náà gbà.
العلم قال الله قال رسوله قال صحابتهم أولو العرفان.
Ṣe rí ẹ̀sìn Islam, ẹ̀sìn kan tó ní sílísílà ni. Kò sọ̀rọ̀ pé ẹ má bá àwọn eléyìí ṣe, eléyìí ni ẹ bá ṣe. Ẹ rí pé Ọlọ́run sọ fún ànábì sallallahu alaihi wasallam pé fabihudahum iqtadi, ọ̀nà tí àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú, orí pa wọn náà ní kí ànábì mọ̀tọ̀.
الله عليه وسلم.
Eléyìí nísìnyí jẹ́ kọ́ńdà lórí pé tí àwọn ànábì Ọlọ́run ọba ṣe kalẹ̀, òun lànábì jogún, tọ́lọ́run wá fi tó fi kún, ó kù fi kún fún tí fi á ń jíṣẹ́ fún wa. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí ànábì sallallahu alaihi wasallam òun náà gbà padà jo, ó filẹ̀ fáwọn sọ̀hábà, àwọn sọ̀hábà jogún ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
الله عليه وسلم.
Àwọn sọ̀hábà tó jogún ẹ̀ yìí, ànábì ní àwọn náà ní kákọ́ṣe. Kákọ́ṣe kí ni? Kákọ́ṣe tiwọn náà. Èyí tí wọ́n bá ti sọ orí ẹ̀ náà ní ká dúró sí, torí pé wọn ò ní sọ nǹkan tó tayọ tí Ọlọ́run bá sọ, wọn ò ní sọ nǹkan tó tayọ tí ìtànàbì sọ sallallahu alaihi wasallam.
الله عليه وسلم.
Èèyàn ò gbọ́dọ̀ wá ní àṣejù débi pé òun náà fẹ́ mọ mú tiẹ̀ wá, àbí ó rí àyà kan yóò mọ̀ wá tú sórí ìfẹ́nú ẹ̀. Wàláhì, ṣe rí ní tá ń pè ní ìfẹ́nú, nǹkan tó burú ni. Ìfẹ́ ẹnu lára àwọn èèyàn ó sì sàn díẹ̀ ká wá sọ pé ara àfà ló wà, torí pé ìfẹ́ ẹnu bá wà lára àfà yóò dà nǹkan rú, yóò bà nǹkan jẹ́. Ìyẹn la gba mushkila, àgbà àdánwò gidi ni wàláhì. Torí bẹ́ẹ̀, èyí tí a ń pè ní ìsáfáyé yìí, ìta sí ń pè ní ìsáfáyé yẹn, lómi lè rò pé bóyá ìta ń sọ ni pé ká mọ sá fáwọn àjẹ́, ká sá fóṣó, ká sá fún èmèrè, yẹn kọ́ là ń sọ o. Ìsá fún ayé ni pé ìsá fún ìgbádùn ayé, kó já sí pé tọ́lọ́run ọba aláṣẹ kí ni láàmú mọ́yà láwọ̀ mọ́yà tí a mọ̀ ṣe, kí ẹ̀ sá fún ìgbádùn ayé ìta ń sọnu. Ẹlòmíà ní àràyé láyé, àràgbé láyé, sahih, kò sátakò ń bẹ, àràgbé náà ni. Àmọ́ ṣe bí a bá fẹ́ ra nǹkan, ọ̀dọ̀ ẹni tó ní láti máa ń rà. Ó bá já sí pé ọ̀dọ̀ ẹni tó ní láti ń ra yẹn, ajẹ́ Ọlọ́run ló ní láyé, ọ̀dọ̀ ẹ̀ láti rà á. Kí láà fi rà á? Àwọn ìrun táǹkì náà ni àlìbákìyàtò sọlẹ̀ hàtò Ọlọ́run sọ, òun náà la fi ń ra lé ayé. Èèyàn gbọ́dọ̀ ya aláṣejù Èèyàn ò gbọ́dọ̀ yá aláṣẹ ètò, èèyàn gbọ́dọ̀ wà láàrin méjèèjì ni. Iṣẹ́ tí Ọlọ́run fi rán Ànábì sallallahu alayhi wa sallam òun nìyẹn. Ló fi dá kó já sí pé mùsùlùmí ó nídìí kó gbàgbọ́ yé ẹ̀sìn ẹ̀ ní àgbọ́yé dógóńgó, kó gbọ́ lágbọ́yé, torí pé kò bá gbọ́ yé yóò mọ ṣe ohun tó tako ẹ̀sìn, kó sì ní ẹ̀mí tí ó ṣe kí ni, ẹ̀mí ẹ̀ kó mọ́, kó yọ ìdọ̀tí kúrò lẹ́mìí, kó má wò pé lágbájá ló sọ̀rọ̀ yìí ìní gbà wọlé torí pé kò lẹ́kọ̀ọ́ ọ̀kan òkàn ẹ́ ṣe bí Ọlọ́run ó sọ pé Ọlọ́run sọ ànábì sọ ni, kò lẹ́kọ̀ọ́ lóòótọ́, àmọ́ ẹ bá wí lórí kò lẹ́kọ̀ọ́ yẹn lọ́tọ̀. Ọlọ́run sọ ànábì sọ ẹ̀yẹn ni kí wọ́n gbà lọ́dọ̀ ẹ̀, tó pẹ́ ní tó jù wá lọ lẹ́ni tó sọ̀rọ̀, ó gbọ́dọ̀ gba nǹkan tó wí ni. Mọ́rọ̀ ti ìwà ara tiẹ̀ tó rò papọ̀ mọ́ ẹ̀sìn ìyẹn kọ́ ni in tó wù yẹn gangan lè wọ́n nídìí, ẹni tó sì wí gangan gangan òun ló yẹ kó bẹ̀rù, òun ló yẹ kó bọ̀wọ̀ kó lè fi ṣe. Bákan náà ó dáa kí mùsùlùmí kó yá sí pé kó jìnà sí gbogbo nǹkan tó lè ba ìjẹ́ ọmọ ìjẹ́ mùsùlùmí gidi tó lè bàá jẹ́, kó jìnà sí in tó lè baṣẹ́ ẹ̀jẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó jìnà sí, torí pé n tá ń pè ní ìjọsìn ó dálé lórí kéèyàn gbàgbọ́yé kó sì fi mímọ́ fi ṣe. N tá ń pè ní ìjọsìn ó dálé lórí kíni? Lórí pé kéèyàn gbàgbọ́yé nǹkan tí ó fẹ́ sọ fáwọn èèyàn, kó sì wá fi mímọ́ fi máa ṣe ìbádà ìjọsìn náà fọ́lọ́run. Ó ti yé nísìn àhán bí ó ṣe rí nìyẹn. Annabi sallallahu alaihi wasallam ó sọ pé innama akhafu ala ummati al-a'immata al-mudillin, al-a'immata al-mudillin. Kò sí tí ń pa mi láyà jù lára àwọn ìjọ mi tó tayọ àwọn tí wọ́n pera wọn láàfáà tó já sí pé kò sí nǹkan bẹ́ẹ̀, àwọn tẹ́mọ̀ rí pé àfáà gidi ni tí ó já sí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, òfútù fẹ́ tẹ̀ ni, ó mọ kéwú lóòótọ́ àmọ́ kò wúlò fún, kò tẹ̀lé ẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn bá sì ń gbọ́, wọ́n mọ̀ rí pé ahọ́n rẹ̀ dá, ahọ́n ẹ̀ dá gan, wọ́n mọ̀ pé nǹkan gidi ní sọ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo ohun tí ń sọ yẹn ń ta àwọn èèyàn jẹ ni, ń ta àwọn èèyàn jẹ ni. Àfáà wa Al-Imam Shafi'i ó sọ fún wa pé faqihan wa sufiyan fakun laysa wahidan fa inni wa haqqillahi iyyaka ansahu.
فقيها وصوفيا فكن ليس واحدا فإني وحق الله إياك أنصح.
Fadhalika qasin lam yadhuk qalbuhu tuqa fadhalika qasin lam yadhuk qalbuhu tuqa wa hadha jahulun kayfa dhul jahali yasluhu.
فذلك قاس لم يذق قلبه التقى وهذا جهول كيف ذو الجهل يصلح.
Yasluhu, yasluhu.
كيف ذو الجهل يصلح.
Àfáà ní àṣẹ méjèèjì la nídìí nínú ẹ̀sìn. A gbọ́dọ̀ sọ pé àfáà lágbájá kò ṣẹ̀sìn, olùmọ̀ ni àmọ́ kò ṣẹ̀sìn, àbí ẹlẹ́sìn ni àmọ́ kò mọ̀ kéwú, ẹlẹ́sìn ni kò gbàgbọ́ yé ẹ̀sìn ẹ̀, olùmọ̀ ni àmọ́ kò ṣẹ̀sìn, gbogbo ẹ̀ ló burú àfáà.
فقيها وصوفيا فكن ليس واحدا.
Súfì tó gbọ́ yàtọ̀ sí súfì tó ń ṣe lónìí o. Naam.
فقيها وصوفيا فكن ليس واحدا.
Fa inni wa haqqillahi
فإني وحق الله إياك أنصح فإني وحق الله إياك أنصح.
Àfáà ní faqihan, kíyàn gbàgbọ́ yé ẹ̀sìn ẹ̀, wà súfíyàn, kó sì mọ ṣẹ̀sìn náà bọ́lọ́hun ṣe fẹ́. Ó ti yé, kíyàn gbàgbọ́ yé ẹ̀sìn, wà súfíyàn, kó sì mọ ṣe ẹ̀sìn bó ṣe tọ́ bó ṣe yẹ. Súfíyàn tọ́lọ́hun tí àáfàá ló ń bẹ̀, Ń túmọ̀ pé ẹni alladhi ta'abbada bi ibadatillahi subhanahu wa ta'ala, ẹni tí ń fi ìjọsìn Ọlọ́run fi ṣèjọsìn, tó yá sí pé òun tiẹ̀ ọ̀rọ̀ ìjọsìn gangan ni làákàyè tiẹ̀. Àwọn ní ìṣíwájú, àwọn súfì ń bẹnu wọn, àwọn tó já sí pé wọ́n sì ṣe kí ni, wọ́n ń kọ́ni lẹ́kọ̀ọ́ ń bẹnu wọn, tó já sí pé tíra ní tiwọn gbogbo gbà. Àwọn súfì wọn làwọn tí ń ṣe ìjọsìn fọlọ́run, ìjọsìn lòun wà fún gbogbo gbà. Ẹ mọ̀ rí lẹ́nu pé ń ṣàdúrà ni, ń bẹ Ọlọ́run ni, kò fi Ọlọ́run bá ń lẹ́ ńgbà kan. Ó ti yé nísìn, òun ni súfì tiwọn. Kì í ṣe pé bóyá súfì tiwọn ká máa rí gbóńbẹ̀ tó mọ̀ fagbó, àbí tí wọ́n mọ̀ mu àwọn nǹkan, àbí tí wọ́n mọ̀ wí nǹkan tí ẹ̀sìn ò ṣe kí ni tí ò fọwọ́ sí, kọ́ mọ̀ wí wọ́n ràn wọ́n lẹ́nu, àbí kọ́ mọ̀ sọ àwọn nǹkan tí ò nítumọ̀ kan, àbí kọ́ mọ̀ pé orúkọ kan tí ò da, orúkọ àlìjẹ̀nú àbáwọn nǹkan kan. Gbogbo àwọn kìíní yìí kì í ṣe súfì ẹ̀ là ń sọ o. Àwọn tí ń pe Ọlọ́run gangan ni Imam Shafi'i ń sọ.
Fàkíhà وصوفيا.
Sọ fún wa pé kéèyàn gbàgbọ́ yé ẹ̀sìn kó sì wá jẹ́ ẹlẹ́sìn tí ń ṣẹ̀sìn bọ́lọ́run ṣe fẹ́. Fakun laysa wahidan, ọ̀kan ò tó gbé ẹdọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan ṣo nínú ẹ̀ pé ó gbọ́ ọyé ni àmọ́ kò ṣe, àbí ó ṣe é ni àmọ́ kò gbọ́ ọyé. Ọ̀kan nínú méjèèjì kò sọ ẹ́ di ẹni ire lọ́dọ̀ Ọlọ́run. Méjèèjì ló lè fi làájá lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá mú kan, tó o mú kan, tó yá sí pé ọ̀rọ̀ ẹ̀sìn yé ẹ dáadáa àmọ́ òun ṣe bó ṣe wù ẹ́ nínú ẹ̀sìn, Ọlọ́run ò sí pẹ̀lú ẹ̀, ò ní ládàá lórí nǹkan tó bá ń ṣe. Àbí o mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó wá ń jọ́sìn, ó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ó kàn ń jọ́sìn bẹ́ẹ̀ ni lórí jáhálù, lórí àìmọ̀ kan. Eléyẹn náà gan kò mú ẹ làájá wájú Ọlọ́run. Kó o tó lè yege wájú Ọlọ́run, ó gbàgbọ́ yé ẹ̀sìn, ó sì mọ̀ ṣẹ̀sìn bó ṣe tọ́ bó ṣe yẹ.
فإني وحق الله إياك أنصح، فإني وحق الله إياك أنصح.
Fàdálíkà kọ́ọ̀sìn lámúyàdó kọ́lé bó tó kọ́.
فذلك قاسي لم يذق قلبه تقى، وهذا جهول كيف ذو الجهل يصلح.
Ẹni tó gbàgbọ́ yé ẹ̀sìn àmọ́ tí ò ṣẹ̀sìn yẹn, kó jẹ́ pé àáfàá ni, ọ̀rọ̀ ẹ̀sìn yé, ó kéwú, kẹwàá bá tí ó mọ̀ fagbó, kẹbá tí ó mọ̀ fa sìgá, kẹbá kó mọ̀ mutí, kó sọ pé èèyàn ò ṣe kinní kan, ṣe bí ọtí ni àmupara Ọlọ́run kọ̀, yóò tún máa mú àyà wá tí ó fi mọ yí lákàrà àwọn èèyàn tí ẹ mọ̀ pé nǹkan gidi ní ń sọ, kò sì sí nǹkan gidi kan tí ń sọ. Torí pé táwọn ẹlòmíì bá ti wà ní, tó bá ti wà lóko kan, àrà tó bá wù ní ó mọ̀ dá, ó ti mọ̀ pé àwọn olùmọ̀ ò pọ̀ ńbẹ̀. Àrà tó bá wù, oríṣiríṣi nǹkan ní ó mọ̀ gbé kalẹ̀. Tó bá gbélé kalẹ̀ lónìí, tó bá fi fáwọ́ yọ lọ́dọ̀ àwọn èèyàn, yóò tún gbé mi kalẹ̀ lọ́la. Oríṣiríṣi àrà ni ó mọ̀ dá. Ẹni tí ó gbàgbọ́ yé ẹ̀sìn àmọ́ tí ó ṣẹ̀sìn yìí, wọ́n ní ọkàn rẹ̀ ti le. Lámùyẹ̀dù kọlùbùhù tukọ̀, eléyìí ò nípayà Ọlọ́run kankan. Ẹ mọ́ tẹ̀lé ẹ o, ẹ jìnnà sí i, wallahi ẹ mọ́ tẹ̀lé ẹ.
وهذا جهول كيف ذو الجهل يصلح، وهذا جهول كيف ذو الجهل يصلح.
Ẹni tó wá jẹ́ ìlẹ́tẹ̀rẹ̀ gan, tó jẹ́ òpè, ẹnì kejì tó yá sí pé òun tiẹ̀ kò mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan ń ṣẹ̀sìn lọ ni lórí àìmọ̀ kan. Wọ́n ní àá bóò láṣẹ rí ẹni tí ó jẹ́ ìlẹ́tẹ̀rẹ̀ fún nǹkan tí ó sì mọ̀ á sọ nípa nǹkan náà tó ẹni tó mọ̀ láéláé, òpè ni. Àwọn méjèèjì orí ọ̀pá kan náà wà, àmọ́ ẹnìkan burú jù tẹnìkan burú jù ẹnìkan lọ. Ẹni títí ẹ burú jù, òun lẹni tó já sí pé ó mọ̀ ń sì ń ṣe, ó mọ̀ ọ́n mọ̀ àmọ́ kò ṣe, ó mọ̀ ẹ̀sìn yẹn dáadáa àmọ́ kò ṣẹ̀sìn, ó fẹ̀sìn lẹ̀. Bákan náà, nínú hadith tí Abi Hurairah gbà wá, ó sọ pé yu'ta yawmal qiyamati birrajulil azimi samin fala yazinu inda Allahi janaha ba'udha. Ó bá dijọ́ alkiyama, àṣẹ gbogbo iṣẹ́ tá a bá ṣe láyé, tá a bá ṣe, òun gangan ni Ọlọ́run ọba nílò níjọ́ alkiyama. Ení èkejì, téèyàn bá lo 100 ọdún láyé, tó bá yá sí pé ọjọ́ 10 péré ló fi ṣe tọ́lọ́run bẹ̀, ọjọ́ 10 yẹn lọ́lọ́run fẹ́ kọ fún lọ́hùn, ló fẹ́ wà lákọọ́lẹ̀ pólú láyé. Tó túmọ̀ pé èyí tó bá fi ṣe tọ́lọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ yẹn, òun lásìkò tọ́lọ́run ó pè ó ṣe láyé. Àmọ́ èèyàn wá ní kọ́lọ́run mọ́ bí ní ẹrù tó wíwo jọ kẹyìn lọ.
Ká máa bí ẹni tó ṣe ọdún 10 láyé, ká máa bí ní nǹkan 100 ọdún. Ṣe mọ̀ pé à ń fẹ́rù pa ni ẹ̀? Donc á bí ní nǹkan 100 ọdún, àmọ́ yóò mọ̀ túmọ̀ pé ọjọ́ 10 àbí ọdún 10 péré ló lò láyé, ọdún 10 péré ló lò láyé, tó túmọ̀ pé tọ́lọ́run ọba yìí tẹ́ bá fi ṣe tọ́lọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́lọ́run nídìí mbẹ̀, lọ́lọ́run fẹ́ kàkọ́lẹ̀ ẹ̀ kalẹ̀, lọ́lọ́run fẹ́ kọ́ kalẹ̀. Arákùnrin níjọ́ àlìkìyàmọ̀, arákùnrin tó lára gan, tó ṣe fìyàngbọ̀n, ó lómi lẹ́yìn, ọrùn ẹ̀gán kí, ó sanra ó sa bó ṣe tó ìgbà tí ń bẹ láyé ó sì wo, kódà ìgbà tó kú àwọn tó gbé e gan, àà wọ́n jẹun kánú ni wọ́n sì níye. Ulul azim àbí ulul quwwa làwọn tí wọ́n gbé, àwọn tó gbé ulul quwwa ní alágbára gan. Mọ́ iná mafatihahu látànú bil usbati ulul quwwa. Àwọn tí wọ́n gbé wọ́n ṣe kí ni, àwọn tó jẹun kánú tó sì ní agbára gan ni. Ìgbà tó adijọ́ alìkìyàmọ̀ nǹkan, ànàbí sọ pé fala, ó sọ fún wa pé fala yazinu inda Allahi janaha ba'udah. Àmọ́ tó bá gbé sórí ìwọ̀n jọ́ alìkìyàmọ̀, ìyẹ́ ẹ̀fọn, ìyẹ́ yànmùyánmú yóò tẹ̀wọ̀n jù lọ. Ẹ wò pẹ̀lú bó ṣe sanra tó, àṣeṣẹ́ iṣẹ́ la fi ń di èèyàn ńlá lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ téèyàn bá ṣe, iṣẹ́ èèyàn téèyàn bá ṣe tọ́lọ́run ọba fẹ́, tó ṣe déédéé mọ́ tọ́lọ́run àti ti ànàbí sallallahu alaihi wasallam, àṣehùn lọ́lọ́run nídìí njọ́ àlùkìyámọ̀. Tí a bá ṣiṣẹ́ tó bá ti khalafa àti Ọlọ́run àti ti ànábì, ìyẹn túmọ̀ pé kò wúlò, òfúùtù fẹ́ tẹ̀ ni. Iṣẹ́ yẹn tá a bá ṣe yẹn, ìyẹn ni ó ṣe wá léèyàn wíwo. La ilaha illallah. Iṣẹ́ tá a bá ṣe ni ó sọ wá di èèyàn wíwo lọ́dọ̀ Ọlọ́run, ni ó sọ wá di èèyàn pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, èèyàn ńlá lọ́dọ̀ Ọlọ́run, ẹni tó nípò lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ tá a bá ṣe yẹn tó bá tọ́lọ́run mu àti ti ànábì sallallahu alaihi wasallam. Tí ó bá gbé arákùnrin yìí dé alkiyama lásìkò yẹn, ànábì ní kò ní wọn ìyẹ́ yànmùyánmú, ìyẹ́ ẹ̀fọn kò ní wọn, tó túmọ̀ pé ìyẹ́ ẹ̀fọn, ìyẹ́ yànmùyánmú yóò tẹ̀wọ̀n jù lọ. Ẹ wo yànmùyánmú bó ṣe kéré tó. Nínú àwọn ẹ̀dá Ọlọ́run tá a lè sọ pé ó kéré jù, òun ni yànmùyánmú ń bẹ. Ẹ wá wo ìyẹ́ ẹ̀fẹ́lẹ́ jù òun gan lọ, yóò tó wá ṣe kí ni, yóò wá tẹ̀wọ̀n, yóò pèsè kìló, yóò tẹ̀ kìló ju arákùnrin tó sanra yẹn lọ, torí pé kò sí nǹkan bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tánábì sọ̀rọ̀ yìí, ànábì wa káyà yìí pé fala nuqimu lahum.
Fala nuqimu lahum yawmal qiyamati wazna.
Ọlọ́run ní wọ́n bá dijọ́ àlèkìyámọ̀, àwọn ọ̀daràn èèyàn, àwọn karambà ní èèyàn, àwọn tí ò ṣe dáadáa wà tán bẹ láyé, àwọn aláìda, àwọn aláṣejù tí wọ́n ń pe àwọn lẹ́ni Ọlọ́run, àwọn aláṣe ètò tí wọ́n ń pe àwọn lẹ́ni Ọlọ́run. Ọlọ́run ní bá dijọ́ àlìkìyámọ̀ òun, la nuqimu lahum yawmal qiyamati wazna.
Yawmal qiyamati wazna.
Wọn ò ní tẹ̀ wọ́n, ò ní tẹ̀ nǹkan kan débi pé ṣẹ́mọ̀ tí èèyàn bá fẹ́ wọn nǹkan kan, ó ní láti jásí pé kíní ẹ̀ yóò wọn nǹkan láti sọ pé iye báyìí la fẹ́ san. A bá fẹ́ wọn ẹja ní ìsìn, bá jẹ́ kìló kan, àmọ́ iye tá a san. Kéèyàn wá fi ìyẹ́ yànmùyánmú sórí kìló, ẹ dákun, ṣé yóò tẹ̀ nǹkan? Kò ní tẹ̀ nǹkan débi pé ká wá wò wọ́n. Ọlọ́run ní wọn ò ní tẹ̀ wọ́n débi pé ká sọ pé a fẹ́ gbé wọn sórí ìṣòwò ká ní a fẹ́ wò wọ́n. Wọn ò tẹ̀ nǹkan kan rárá ni. Tó gbé kí ni o, kò sí nǹkan kan lára wọn. Aláṣejù ni wọ́n, aláṣe ètò ni wọ́n, aláìda ni wọ́n. Ìyẹn ló fà á. Bákan náà, ẹ rí i pé Abdallah ọmọ Mas'ud, Ọlọ́run dá ní èèyàn tí ó fẹ́lẹ́, ẹsẹ̀ rẹ̀ wá tínrín gan, ó tínrín débi èèmọ̀, débi pé ńjọ́ kan gbà tó dúró làwọn kan ń wò ó náà rẹ́rìn. Ànábì wa ní àtàjàbóòn, ànábì ń bi wọn ńjọ́ náà pé àtàjàbóòn min diqqati saqayhi, ṣé ẹ̀ ń ṣe èèmọ̀ bó ṣe fẹ́lẹ́ ni, bí ẹsẹ̀ méjèèjì ṣe fẹ́lẹ́ ni? Ànábì wa ní ẹ jẹ́ ń sọ fún yín, mo fẹ́ Ọlọ́run fi búra pé ẹsẹ̀ Ibn Mas'ud ẹ ọ̀kan ṣo báyìí ó tẹ̀ wọ́n ju àga àlẹ́ ọ̀rọ̀ ṣe Ọlọ́run lọ. La ilaha illallah. Ẹsẹ̀ kan ṣo bó ṣe tínrín yẹn, ó tẹ̀ wọ́n ju àga àlẹ́ àràṣì lọ. Gbogbo ara láti ti gbọ́ lẹ́nu àwọn àlùfáà ń pé àga àlẹ́ àràṣì ó ju gbogbo nǹkan láyé yìí lọ yányán, kò sí nǹkan tó bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹsẹ̀ Ibn Mas'ud yóò ṣe kí ni, yóò tẹ̀ wọ́n ju àga àlẹ́ àràṣì lọ. Ẹsẹ̀ kan ṣo nìyẹn, ó tẹ̀ wọ́n ju àga àlẹ́ àràṣì lọ. Èyí túmọ̀ pé iṣẹ́ ni a fi ń dépò lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ la fi ń nípò lọ́dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé kéèyàn kan ṣe kí ni, kó kàn jókòó kó má ṣiṣẹ́.
Àbí kéèyàn mọ̀ ṣe aláṣejù, kéèyàn jẹ́ aláṣejù àbá aláṣe ètò, ẹ̀sìn ò fọwọ́ sí. Bàbá wa Ibn Qayyim sọ pé aqlani aqlun bin-nususi mu'ayyadun wa mu'ayyadun bil-mantiqi yunani.
عقلان عقل بالنصوص مؤيد ومؤيد بالمنطق يوناني.
Bàbá Ibn Qayyim ní aqlani aqlun bin-nususi mu'ayyadun.
مؤيد.
Làákàyè tí wọ́n bá ní tó já sí pé kéwú ń lọ lọ́tọ̀, Kùránì ń lọ lọ́tọ̀, àbí ìwà ń lọ lọ́tọ̀, kéwú ń lọ lọ́tọ̀, ìṣe ń lọ lọ́tọ̀, ìmọ̀ ń lọ lọ́tọ̀, ìṣe rẹ̀ ń lọ lọ́tọ̀, tó yá sí pé làákàyè bẹ́ẹ̀ nìyẹn bá ní kò wúlò, làákàyè tí ò wúlò ni. Àmọ́ làákàyè tí èèyàn bá ní tó bá ṣe déédéé mọ́ alkitabu, tó ṣe déédéé mọ́ àsúnà, sunnatu nàbí sallallahu alaihi wasallam, tó ṣe déédéé mọ́ ìyẹn náà ni làákàyè tá a nídìí nínú ẹ̀sìn.
عقلان عقل.
Kódà kó mọ kéwú, kó mọ kéwú kéwú kéwú, kó kéwú wọpá Bàlámù ọmọ Báwọ́rá ṣé bó mọ òun náà ní mímọ̀. Ọlọ́run fi mímọ̀ fi ròyìn ẹnu Al-Qur'ani. Ibi tọ́lọ́run ti sọ pé fansálàkà ẹ́ pẹ̀lú mímọ̀ tá a fún un náà, ó sì bọ́ mímọ̀ ẹ̀ kó lọ́rùn pẹ̀lú kíni? Pẹ̀lú àìdáa tó ṣe. Kí láìdáa tó ṣe? Ó wá òun ló lànà bí wọ́n ṣe ṣe kíni o, òun ló lànà bí wọ́n ṣe rẹ́yìn ànábì Musa alayhi salatu wassalam. Balaam ọmọ Báwọ́rá, gbogbo àná ti mọ̀, wọ́n ń pè ní Balaam ọmọ Báwọ́rá, wọ́n sì ń pè ní Balaam ọmọ Ba'ur. Ẹni tá à ń sọ yìí, ẹnìkan tó yá sí pé pẹ̀lú mímọ̀ ẹ̀ tó ní náà kò wúlò fún ìwọ náà. Ẹni tó bá ní mímọ̀ tí mímọ̀ ẹ̀ pọ̀ gan, tí wọ́n ròyìn ẹ̀ pé o ní mímọ̀, o gbọ́dọ̀ láṣejù, o gbọ́dọ̀ láṣe ètò, o gbọ́dọ̀ dúró lórí pé kí lọ́lọ́run bá sọ, kí lànàbì sọ. Kò sí làákàyè tó lé ní mọ̀ páwọn tí ẹni ṣíwájú ju tiẹ̀ lọ. Làákàyè tí ànàbì sọ̀rọ̀ sọ́ọ̀mù ní òun ló mú kí ọ̀pọ̀lọ àwọn sọ̀hábà kí wọ́n gbà kán gbẹ̀sìn, torí pé Alukùránì ti ń kà, wọ́n ń gbọ́, wọ́n ní ọ̀rọ̀ yìí o, ó tayọ ń tà sọ pé èèyàn bí àwa náà ló fi ránṣẹ́ lẹ́nu mi fi gbẹ̀sìn nínú wọn. Àwọn tó ní làákàyè nínú wọn ló ronú débẹ̀. Àfáà bá sì tí wọ́n ń bá ẹ, àfáà kan bá ń dá nǹkan kan lẹ̀, ó lè jẹ́ ní gbèríko tẹ́ ẹ wà ní àbíbi tẹ́ ẹjọ́ ń gbé ni, làfáà kan bá ti ń sọ̀rọ̀ kan tí ẹnu ẹ yọ̀, tẹnu ẹ dùn, ẹ dákun, gbogbo tí bá ti ń sọ, ó bá ti ń khalafa, ó bá ti ń yapa tí o mọ̀ tẹ́lẹ̀ tó o gbọ́ pé Ọlọ́run sọ, tánàbí sọ, dákun bá wa bí mọ́ bí àfáà náà léèrè pé ṣé n tẹ́ ń sọ ẹ̀ṣọ́ òdodo ni? Tó bá ní òdodo ni, sọ pé tọ̀ ṣe lè bóra fún mi. Tó bá ní bẹ́ẹ̀ ni ó lè bóra, sọ pé òkè kábọ̀ á fi sórí pé ká ṣe pè, sọ bẹ́ẹ̀ fún ó rí pé kò ní gbà, kò ní gbà. Àpèjúwe ẹ̀ ní àwọn kan lánàá tí ànábì sallallahu alaihi wasallam tí ń sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ó sọ̀rọ̀ Ọlọ́run fún wọn lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ṣàlàyé pé Ànábì Ìsá alayhi salatu wasalam ẹrú sì tèmi Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ àwọn èèyàn yìí wọn ò gbà. Àìgbà tí wọn ò gbà yìí, wọ́n tún takò ànábì. Bẹ́ẹ̀ ṣe ń takò ànábì lọ́lọ́run wá sọ pé èrè ànábì, faman hajjaka fihi.
فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل قالوا ادع لنا.
Faqul ta'alaw.
فقل تعالوا، قالوا وقل تعالوا ادع لنا.
Faman hajjaka fihi min ba'di ma ja'aka minal ilmi, ẹni tí ó bá ti wá ṣàtakò, tó bá bá ìrẹ́ ànábì ṣe àríyànjiyàn lẹ́yìn ìgbà tí a ti gbé àyà sọ̀kalẹ̀, a ti sọ àyà kalẹ̀ tí ń júwe pé Ànábì Ìsá ẹrú sí ti àwọn Ọlọ́run ọba ni, kì í ṣe ọmọ Ọlọ́run, kì í sì ṣe Ọlọ́run ọba. Faqul ta'alaw, tó bá ń bá ẹ̀fà náà pé ìwọ ló ń pa ànábì, ọmọ Ọlọ́run ni, ìwọ ló ń pa ànábì. Ànábì Ìsá ó tayọ pé ẹni táwọn sọ pé eléyìí ó wá jẹ́ ẹrúsìn, ara o, kò gbọdọ̀ jẹ́ ẹrúsìn, Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Tẹ́ bá ń bá rẹ̀ ànábì fà, ya ànábì sọ mọ́ bá wọn fà in tí wọ́n sọ ni pé sọ fún wọn pé ta'alaw, ẹ wá, nàdé wọn abìnà àná wà abìnà àkùn, ẹ jẹ́ kémi lọ pè kan nínú àwọn ọmọ mi tó wà ń bẹ̀, ojúlówó ọmọ ní sì pè jáde, wà abìnà àkùn, ẹ̀yin náà ẹ lọ wá kan nínú àwọn ojúlówó àwọn ọmọ tó já sí pé kì í ṣe ọmọ tí ń ṣàárẹ̀ lọ́wọ́ tẹ́ mọ̀ pé eléyìí bá kú kò ṣe nǹkan, ìyẹn kọ́ o, ìyẹn kọ́ ni kẹ́ gbé jáde o.
Ọmọ tó jẹ́ ojúlówó tó jẹ́ pé tó bá kú báyìí bí pé iná kú ni, tó bá kú ẹ̀ ní gbádùn, tí ò bá sùn ẹ̀ lè sùn, tí bá ń ṣàárẹ̀ ẹ̀ lè rí gbádùn. Irú ọmọ bẹ́ẹ̀ ni kẹ́ gbé jáde.
ونساءنا ونساءكم.
Èmi ó mú kan nínú àwọn ìyàwó mi jáde, ẹ̀yin náà mú ọ̀kan nínú àwọn ìyàwó yín tó yá sí pé ojúlówó ìyàwó ni, tí ẹ lè fẹ́ kú ẹ, ẹ lè ro kúrò. Kì í ṣe ìyàwó tó yá sí pé ẹ ti mọ̀ pé ẹ fẹ́ fẹ́ mọ́ tẹ́lẹ̀ náà, ẹ fẹ́ ṣe stibdalu ẹ̀, àbí ẹ fẹ́ ṣe tọ̀láàkù ẹ̀, ẹ fẹ́ ṣe tọ̀láàkù ẹ̀, kì í ṣe yẹn. Èyí tẹ́ fẹ́ filẹ̀ tẹ́ ẹ fẹ́ mọ́ láti fẹ́ lómi ìdìpọ̀ ẹ̀yẹn kọ́ o. Èyí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó sì fáyìn tó ṣe é wò, tó yẹn pé ẹ bá rí báyìí mọ̀mọ́ pé masha Allah, èmi náà lọ́lọ́run ṣe léyìí fún èyí gangan ni kí ẹ gbé jáde nínú àwọn ìyàwó yín.
وأنفسنا وأنفسكم.
Ẹ tó wá lọ mú kan nínú àwọn ọ̀gá ṣọ́ọ̀ṣì yín, ọ̀gá yín, ẹ lọ mú kan jáde, àbáwọn olórí kan nínú yín, àbáwọn tó jẹ́ ojúlówó nínú yín, àwọn tó pàtàkì nínú yín, àwọn ẹni ńlá nínú yín, àbí olówó láàrin yín, àbí oníyì láàrin yín, àbí onípò láàrin yín, ẹ mú jáde. Tẹ́ bá ti wá mú jáde, èmi ànẹ́bì gan ìmú ẹni tó pàtàkì láàrin tiwa náà, ìmú náà jáde.
ثم نبتهل.
Lẹ́yìn náà kí gbogbo akájọ kára ọ̀bẹ̀ sọ́jọ́ Ọlọ́run, ká bẹ Ọlọ́run pé ìrẹ́ Ọlọ́run ọba, à ń bẹ̀ ẹ́ ni o, à ń bẹ̀ ẹ́ ni o, dákun, ẹni tó bá jẹ́ òpùrọ́ nínú wa, àtẹ̀yìn tẹ́ ń sọ pé Ànábì Ìsá ọmọ Ọlọ́run ni, ẹ̀yin tẹ́ ń sọ pé Ànábì Ìsá Ọlọ́run ni, àtẹ̀mí ànábì tí mo sọ pé kì í ṣe ọmọ Ọlọ́run, ìrẹ́ ànábì bá mi ẹ pàkan nínú gbogbo àwọn ìrẹ́ Ọlọ́run, pàkan nínú àwọn èèyàn yìí bá yá sí pé irọ́ la bá ń pa. Fanaj'al la'natallahi 'ala al-kadhibin.
الله على الكاذبين.
Kẹ́ẹ̀bẹ̀ Ọlọ́run pé láàánà Ọlọ́run, ègbé, ìyà, òfò, àdánù Ọlọ́run kó mọ bá gbogbo ẹni tí bá ń parọ́, kó mọ ṣẹlẹ̀ sí àwọn ẹni tí a bá kójọ yìí, ní ìyàwó ni, lọ́mọ ni o, ní ọ̀gá àjọ ni, ní ọ̀gá àjọ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé wọn ò ní lè ṣe. A bá ṣerú ẹ̀ fáwọn tá à ń sọ yìí, àwọn àfáà tó bá sọ pé nǹkan tá à ń sọ, àwọn onísúnà ẹ, irọ́ ni wọ́n ń pa, ìwọ̀n nìkan ni kò rí bẹ́ẹ̀, nǹkan sọ kò rí bẹ́ẹ̀, kìnnìkan kìnnìkan tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ ń tá a sọ yìí tọ́lọ́run ní kò ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn, èpè náà ṣe láàrin ara wọn, tọ́lọ́run ní kò ṣẹlẹ̀, ìyẹn náà ní kẹ́ pé àwọn náà kẹ́ bá wọn ṣe. Ẹ sọ pé tọ̀, ibi tọ́rọ̀ náà dé nísìnyí, àmọ́ èyí tó jẹ́ òdòdó mọ́, ẹ̀yin sọ báyìí, àwọn àfáà onísúnà tó ń sọ báyìí, tọ̀, èmi fẹ́ kó já sí pé ká mújọ́ kan kájọ ṣe, bóyá kájọ ṣe mùnádọ́rọ̀, kájọ ṣe dèbà, ká fi ọ̀rọ̀ pé a fẹ́, ká fọ̀rọ̀ pé gbogbo wa náà á fi hàn. Tó bá yá sí pé lẹ́yìn ní sòdodo, bá yẹn pé rọ́ ní lẹ́yìn pa ni o, ká ṣépè sórí ẹ̀. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n ó sà, wọn ò ní fẹ́ ṣe. Umar radiyallahu anhu, Umar bin Khattab, kọ́lọ́hún yọ́nú sí i, njọ́ kan ń lọ lọ́jà ni, ó wá ń gbọ́gbe arákùnrin kan tí ń kígbe pé ta ló ní èso dàbídù yìí o, ta ló ní támúrù yìí o, ta ló ní dátì yìí o, ta ló ní èso mọ́kà yìí? Ń kígbe, olóyè ń kígbe pé ta ló ní òmí kọ́ mo ní ẹni tó ní kó wá gbá o. Ìgbà tí Umar wá rí pé eléyìí o, eléyìí kan kì í ṣe pé ìbẹ̀rù Ọlọ́run ní mú kó ṣe bẹ́ẹ̀, ń ṣe bẹ́ẹ̀ nítorí káwọn èèyàn lè rò pé olùbẹ̀rù Ọlọ́run ọba ni, kì í fẹ́ jẹ̀tọ́ ọlẹ́tọ̀. Àwọn ọmọ kó ẹ̀ sọ́hun jàre, kó ẹ̀ sọ́hun, èwo nígbé tó ń kígbe pé ta ló ní gbá, ta ló ń làwọ̀ ọba, ṣé àwọn nǹkan, ṣé gbogbo nǹkan tí èyí tó ń sọ yìí náà nísìn, ṣó dájú pé bó ṣe ń ṣe náà nìyẹn? Ní kọ̀kọ̀ ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ṣe rí gbogbo ẹni tí bá ń táwọn àfáà jẹ́ oyé wa ni pé gbogbo ẹni tí bá ń sọ pé òun ṣe àṣejù, tí bá fi ń hàn àwọn èèyàn pé ẹni Ọlọ́run lòun, ìyìn tí ń dá lára tó yẹ pé àṣejù nísìnyí ṣe o, ń ṣàṣejù àbí ń ṣàṣe ètò, tí ń sọ wọ́n wọn, tí ń pọ́ fáwọn èèyàn pé olódodo lòun, àwọn nǹkan tí ń dára níkọ̀rọ̀ ó ju tí ń ṣe ní gbangba yẹn lọ. Ọlọ́run kí ó ṣe wá ní ẹni ẹ̀tọ́ tọ́, kó ṣe wá lẹ́ni tó bẹ̀rù Ọlọ́run, kó má ṣe wá ní aláṣejù, kó sì má ṣe wá ní aláṣe ètò. Atọrọ fún gbogbo àwọn tá tọrọ fún níbẹ̀rẹ̀, kọ́lọ́run kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ń tá wí, kọ́lọ́run jẹ́ ó ṣe aláǹfààní. Àwọn náà tá gbọ́, kọ́lọ́run jẹ́ kí ó ṣe àwọn náà láǹfààní. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik.
الله أكبر،